Ah, Wáídì lémi, I no dey spend money. Ó ní mi náwó lóhùn lórí bá mi sẹ́yìn.
Ẹ̀gbọ́n rẹ tó jẹ́ pé ní ń tọ́jú ẹ, kí ló lè dá ṣe? Kí ló lè dára fúnra rẹ?
Bá mi, leave him alone.
Ah!
Wáídì, you have choose the path you want to tread. Ọ̀nbú ọ̀nà tó fẹ́ tọ̀, ọ̀nà ìparun, destruction path you have chosen, because Gbajúmọ̀ is a destruction person. Jẹgúdújẹrá, ọ̀nà parun ni o dẹ̀ choose ẹ̀. Wáídì, no problem, but no, mo kọ̀ ọ́ lábúrò. I have disowned you. I disowned you.
Jẹ́ àbáwí ni o, jẹ́ àbáwí ni, má ti jẹ́ olè tó bá wọn.
Bá mi, bẹ́ẹ̀ bá ṣe tìǹní tó wá sọ fún wa, Wáídì ó gbowó yóò lọ, àní mọ̀ pé Wáídì ń bọ́ta mi sí i. If not that Tìǹní come and report you to me, to us here, we no go know the bad thing you dey do. Bá mi, I disown the Tìǹní.
Ẹ ọ̀gbọ́.
I need a new brother.
Kò sí wàhálà lórí ẹ, ìwọ fílẹ̀ fún mi, ó rí dán.
Wáídì, I disowned you.
Kò tó bá òun.
Forgive brotherhood.
Ọ̀yá, ọ̀yá.